Padà. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Jésù Olùràpadà, adé ọ̀gá ó ju Sátánì lọ. Jésù Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ. Olùràpadà, Bàbá Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Jésù, Jésù Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ. Olùràpadà, Jésù Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ. Olùràpadà, Jésù Olùràpadà, adé ọ̀gá ju òrìṣà lọ. Olùràpadà, Bàbá Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ. Olùràpadà, Jésù Olùràpadà, padà adé ọ̀gá ju òrìṣà lọ. Bàbá Olùràpadà, adé ọ̀gá ju Sátánì lọ.
Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, a gbé yín ga, a yìn yín lógo ju ayé àtọ̀run lọ. A gbé yín ga ju gbogbo òrìṣà lọ. A kí yín kú iṣẹ́, ẹ kú ìtọ́jú wa pé a lè wà láyé láti rí ọjọ́ Tuesday àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Agbára yín ni, àṣẹ yín ni, àánú yín ló ṣe fún wa. Olúwa, gba ọpẹ́ wa. Fún àǹfààní àwọn tó ń gbò mí, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórí ayé wọn àti àwọn tí wọ́n tún ètò yìí gbọ́, mo gbé ohun ọpẹ́ wá Ọlọ́run lórí ayé wa. Olúwa, gba ọpẹ́ wa. Tí a bá dúpẹ́, a jẹ́ ọmọ tí ò mórè. Àwọn ẹgbẹ́ wa ti lọ, àwọn tí ò tó wa ti lọ, ṣùgbọ́n ẹ dá wa sí nítorí pé ó wù yín. Ọlọ́run, gba ìyìn wa fún àwọn oore gbogbo tẹ́ ẹ ṣe. Olúwa, gba ọpẹ́ wa fún ohun tí ẹ ti ń ṣe látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìpàdé àdúrà yìí. Ọlọ́run, gba ìyìn wa fún ohun tí ẹ ó ṣe ní àkókò yìí. Atóbi jù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, a fẹ́ kẹ́ ẹ nawọ́ agbára sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láti inú ọ̀rọ̀ rẹ̀, pé kí agbára rẹ̀ kó bà lé wa, kó yanjú gbogbo ogun ayé wa lórúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún wa. Olúwa, bí ọ̀rọ̀ rẹ̀ ó ti jáde, jẹ́ kí agbára kó tẹ̀lé, jẹ́ kí ìṣẹ́gun kó tẹ̀lé, jẹ́ kí ìgbàlà kó tẹ̀lé, jẹ́ kí ìwòsàn kó tẹ̀lé, jẹ́ kí ìmúláradá kó tẹ̀lé, Jẹ́ kí ìdáǹdè kó tẹ̀lé. Jẹ́ kí ìgbọ́kànsókè, I mean encouragement, Olúwa jẹ́ kó tẹ̀lé. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ ké hallelujah. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá pé ẹ kú àtàárọ̀, yóò dára fún yín. Ó kù bí ìṣẹ́jú mélòó kan tí a ó fi parí ìpàdé àdúrà yìí. Mo wá fẹ́ kó lo àkókò tó kù yìí kó fi serious gan, kó fi gbàdúrà. Mo sì mọ̀ pé lórúkọ Jésù, kílẹ̀ tó ṣú, wàá jẹ́rìí. Mo ní wàá jẹ́rìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tí Olúwa ti lò níbi ètò yìí. Wọ́n ti gba àwọn àdúrà kan fún wa tó lágbára. Mo sì ń sọ lónìí, bá a ṣe wí, àṣẹ ọ̀run gùn. Ikọ̀ tọ́lọ́run lò lórúkọ Jésù kò ní di àlòpatì, yóò sì dára fún wa. Ẹ jẹ́ àyẹn tó lè bá wa ṣe, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Òun nìkan ló lè bá wa tò tí ò fi lè dàrú. Tó bá sì dàrú, kò sẹ́ni tó lè bá wa tò mọ́. Adániwáyé ni. Tó bá ní ká mọ́ sọ̀rọ̀ mọ́ ní ìsìn, mo ò bí ìyáláyà wa dá ká sọ. Òun ló fún wa ní ohùn, òun ló fún wa ní agbára, òun ló fún wa ní okun, òun ló ràn wá lọ́wọ́, òun ló bá wa ṣe. Òun ni abánigbẹ́rù tí kì í fi dànù, òun ni abánigbẹ́rù tí kì í fi wọni lọ́rùn, òun ní bá ní gbé dórí alápá kábíkábí ni. Kábíyèsí, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, alágbára lọ́run àti láyé ni. Ó nìkan lọ́ba o, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ó nìkan ní arúgbó ọjọ́, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ọba àwọn ọba ni, Olúwa àwọn olúwa ni. Níbikíbi tó wà, ẹ sọ pé kábíyèsí Olódùmarè. Ẹ jẹ́ àyè ọba ayérayé. Jẹ́ kí n máa gbúrò ọwọ́ rẹ méjì méjì. Ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, lẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé, kí lẹ wí o.
Ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Màmá yìí ò tí ì darapọ̀ mọ́ wa. Sọ fẹ́ kó o darapọ̀ mọ́ wa, kó o wà nígbà mi. Ah, ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ọba ayérayé, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀,
Ẹni tó ẹ tó jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé, Ọba ayérayé, ọba ayérayé.
kí lẹ wí o.
Ọba ayérayé, ọba ayérayé, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Ológun lolúwa, Olúwa lórúkọ rẹ̀. Ọba tí ń bẹ nínú ọ̀run, alágbára gíga ni. Ọlọ́run àwọn bàbá wa, ṣe bẹ́ẹ̀ jìnlẹ̀ bá wa ṣe. Ọlọ́run Bẹ́tẹ́lì, ṣe bẹ́yìn ló gbóyè fún. Ọlọ́run àpọ́sítélì, ṣe bẹ́yìn máa lògbóyè fún. Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run gbogbo orí òkè pátápátá, ṣe bẹ́yìn lògbóyè fún. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ tó jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé, kí lẹ wí o.
Ọba ayérayé, ọba ayérayé,
Ṣèbà mojúbà lọ́dọ̀ rẹ. Ìbà rẹ, ọmọ Ọlọ́run. Onílé ayọ̀, mojúbà rẹ o, ẹ mà ṣeun ṣeun.
Ìbà rẹ̀ Jésù o.
Ìbà rẹ, ọmọ Ọlọ́run. Onílé ayọ̀, ojúbà rẹ. Ó máa ṣe é ṣe.
Ìbà fọlọ́run ọba ayérayé.
Èlì ẹ̀dà.
Mo rí bá, mo rí bá o, mo mọ̀ rí bá bàbá tó dáyé. Mo mọ̀ rí bá, mo rí bá o, mo rí bá tọ́dá ayé. Mo rí bá ṣẹ̀dá ayé. Ọba tó ń so gbogbo. Ọba tó ṣe gbogbo lónìí lónìí, mo ṣe bá Ọlọ́run. Ìbà rẹ, Ọlọ́run àwọn àkọ́bí. Ah!
Ìbà rẹ.
Ọlọ́run àpébóyè. Ah! Ẹlẹ́rù.
Ẹlẹ́rù ní ojúbà rẹ ó máa ṣe. Ìbà rẹ Jésù o. Ìbà rẹ, ọmọ Ọlọ́run. Onílé ayọ̀, ojúbà rẹ ó máa ṣe o.
Ẹ bá mi yin Olúwa,
Hallelujah.
Ẹni bàbá orí Jésù
Ó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá lóore Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yìn o.
Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá lóore Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá lóore Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa,
Olúwa kú iṣẹ́, ògo bàbá ògo, Olúwa kú iṣẹ́, ògo bàbá ògo, Olúwa kú iṣẹ́, ògo bàbá ògo, Olúwa kú iṣẹ́, ògo bàbá ògo,
Olúwa kú iṣẹ́, ògo bàbá ògo.
Yàrá kàtà yabaraba.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Tí o bá ní orí ọ̀fẹ́ láti wà níbi tó ti lè faraya fún àdúà, gbàdúà, ẹ̀mí mímọ́ bá mi dáná sun àga ìnira tí wọ́n gbé mi jòkó sí. Ọba yẹn sọ fún wòlíì yẹn nínú ìwé àwọn ọba, ó ní ẹ lọ fi sínú túbú fún mi. Ó ní ẹ máa fún un ní oúnjẹ ìnira, kí ẹ sì máa fi omi ìnira bọ́ ọ títí títí òun fi lo ogun tó wọn fi padà dé. Wòlíì sọ wípé tó o bá lọ, tó o bá dé, ajẹ́pọ̀ máa lè lòun. Ọba yẹ òde kàkúta sàkàlà. Ẹ ibi tó wà yẹn, tó o bá lè gbàdúrà, mo rọ̀ ọ́, gbàdúrà. Wàá rí pé mi náà ti bọ́ sínú èdè abínibí wa, ó nítumọ̀ ni. Sọ fún Ọlọ́run, mo fẹ́ kọ́ wa gbò, kọ́ wa gbò, àdúrà rẹ jìn kọ́ wa. Ẹ̀mí mímọ́ bá mi dáná sun àga ìnira tí wọ́n gbé èmi àti ìdílé mi jókòó sí. Àdúrà ìsúkàtẹ́lẹ̀ babarua iná. Ẹ̀mí mímọ́ bá mi dá iná sun báyìí àga ìnira tí wọ́n gbé mi jókòó sí àti ìdílé mi. Oh my God, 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 oh my God. Àga ìnira tí wọ́n dá mi jókòó sí, ẹ̀mí mímọ́ bá mi dá iná sùn. Ah, ah. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ó gbàdúrà bí mo ṣe fẹ́ kó o gbà. Ẹ gbàdúrà, ẹ̀mí mímọ́ fàwọn ya gbogbo aninilára tí ń ṣèjọba lé wa, kúlí sàtàpùrìà, àti àwọn àti ìjọba wọn, fà wọ́n yà. Sẹ́ẹ̀rí tíjọ tí àwọn aninilára bá ń bẹ ní tápá àwọn ní ń ṣe ìjọba lé yín, tíjọba lé rẹ bá ń bẹ lọ́wọ́ àjẹ́, ìnira dé. Tíjọba lé rẹ bá ń bẹ lọ́wọ́ oṣó, ìnira dé. Tí àwọn èèyàn burúkú bá ń ṣe ìjọba lé rẹ, wàhálà dé bá yàn. Torí ìjọba níbi tí a ti ń pa àṣẹ, tí a ti ń sọ tí ó ṣẹlẹ̀ sí yàn. Sọ fọlọ́run, ìjọba tí ń ni mí lára, ìjọba ìnira nínú ilé wa, Olúwa fàyà báyìí, fàyà. Ìjọba ìnira ní àdúgbò tí mò ń gbé, Olúwa fà wọ́n ya, àti ìjọba àti àwọn tí wọ́n ní ìjọba, ẹ̀mí mímọ́ fà wọ́n ya. Sọ́dàdúrà. Ó rẹ̀ sọ̀rọ̀. Ìjọba, ẹ máa fàyà. Ìjọba, ẹ máa fàyà. Ìjọba, ẹ máa fàyà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ jẹ́ àgbà báyìí, mo gba ìjọba ilé wa. Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ kó gbà. Tíjọba bá ń bẹ lọ́wọ́ rẹ̀, ó dáa. Gbogbo nǹkan la fún Joseph, ṣùgbọ́n àfún oníjọba. Ó fi ìtẹ́ dùn, ìtẹ́ tí ó gbà yẹn. Ó ní kábíyèsí ní gbogbo nǹkan tí ń bẹ nílẹ̀ Íjíbítì ni mo fún ọ, ṣùgbọ́n mi ò fún ọ ní tẹ́, mi ò fún ọ níjọba. Ṣé ẹ rí tẹ́ tí ò fún Joseph yẹn, ó fi yàjà àwọn ọmọ rẹ̀. Pàtẹ́lómi gorí tẹ́, wàhálà dé bá wọn. Lónìí, èmi Jeremiah ọmọ Òkunlọ́lá, mo gba ìjọba alẹ́ wa. Mo gbà kúrò lọ́wọ́ ẹ̀yin àjẹ́, mo gbà kúrò lọ́wọ́ balùfọ̀n. Tó o bá gbà, wọ́n máa dá nǹkan dúró mọ́ mi. Tí ìjọba lé yín ọ̀bá sí lọ́wọ́ rẹ, wọ́n dá nǹkan dúró, wọ́n pàṣẹ pé báyìí ni kó rí, wọ́n pààyàn lẹ́kún, wọ́n fi ayé níyàn lára. Ẹ sọ̀rọ̀, mo gba ìjọba ilé wa lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Ìjọba ilé wa, mo gbà á. Ó yá, àdúrà. Ó dẹ̀ gbàjọba ìdílé rẹ lórúkọ Jésù. Mo gba ìjọba ìdílé mi lọ́wọ́ àwọn agbára òkùnkùn, lọ́wọ́ ẹ̀mí alálẹ̀, lọ́wọ́ ẹ̀mí òrìṣà. Mo gbà á. Yes. Ìṣàkóso ìjọba ilé wa, mo gbà lórúkọ Jésù. Mo gbà, mo gbà. Take authority now. Take that authority in the name of Jesus. Kaposataka. Leketo pa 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 pa. Yekete kekeke. Sataka papo popo satakaya. Yakata kakapo satalawa. Gbàjọba, torí àdúrà tá a fẹ́ gbà lẹ́lẹ́ yìí, ó lágbára díẹ̀. Gba ìjọba yẹn. Ìjọba lé wa, mo gbà. Gbàjọba lé ọkọ rẹ o, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n dalé rúmọ lọ́wọ́. Gbà lórúkọ Jésù. Gbàjọba lé àná rẹ, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n dẹrù tí kìí ṣe tiẹ̀ lé lórí. Ó dẹ sọ̀rọ̀ mọ́ mi. Ìjọba ni. Yes. Gba ìjọba yẹn kankan. Gba ìjọba yẹn kankan. In the name of Jesus. Jésù Olúwa wa. Ẹ gbé ọwọ́ sókè bí ọba wà, ọwọ́ ọ̀tún ni wàá gbé, wàá sọ fọlọ́run: Olúwa, ọ̀pá àṣẹ àkóso ilé wa, mo gbà lónìí. Ọjọ́ sọ̀rọ̀ tí n bá sì tọ́pa àṣẹ àkóso ilé yín bá ń bẹ lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, gbogbo yín lẹ rógo, gbogbo òdílé ló rógo. Àti gbogbo nǹkan ní gbogbo nǹkan ni wọ́n fún Joseph, ṣùgbọ́n wọn ò fún un nítẹ̀. Àìrí tẹ́yẹ gbà, ó fìyà jẹ àwọn tó fi ilẹ̀. Wọ́n ní ọba mìíràn sì jẹ, ó gorí ìtẹ́ yẹn. Wọ́n ní kò wá mọ Joseph mọ́. Sólò kọ̀kọ̀ kí kò mọ̀ ni àbí kò fẹ́ mọ̀? Ta ni ọmọ Joseph pẹ̀lú gbogbo ìtàn rẹ̀? Kọ́ba kan wá jẹ lẹ́yìn kan wá lóun ọ̀mọ́ mọ́, kò mọ̀ ta ni, kò fẹ́ mọ̀ ní, torí ìjọba ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó gbàdúrà ọ̀pá ìjọba, ọ̀pá àṣẹ. Ọgbọ́n tí Bíbélì ó ní, ọ̀pá ènìyàn búburú ọ̀bọ ọ̀bàlẹ̀ ìpín olódodo. Tí ọ̀pá àṣẹ ń bá ń bẹ lọ́wọ́ èèyàn búburú lẹ́yìn, kò sẹ́ni tí ó gbèrí. Hallelujah. Màmá kan nígbà kan nílé wa, ọkọlé ọkọdé foundation, kọ̀ wá lè kọ́ mọ́. Gbogbo àwọn yòókù, àwọn ẹ̀gbọ́n ọkọ ẹ̀, àwọn àbúrò ẹ̀kọ́ ẹ̀ táwọn náà kọ́lé, nígbà wọn dé foundation, lọ́ba di wá o. Lọ́wọ́ jáde níjọ́ kan, lọ́wọ́ ní Bóun ọba parí ilé òun nù lé, kò sí bá bẹ́ẹ̀ tó lè parí ilé rẹ̀. Ibẹ̀ ni bàbá kan ti dìde pé ọ̀dà nbí ọba adé náà níjó òun. Obìnrin àtẹ̀yìntọ́ ọ àmọ́ pàṣẹ fún anú ilé. Wọ́n jẹ́ kí ilé rẹ̀ dúró àfìgbà tí gbogbo àwọn ọkùnrin parí ilé wọn. Ó ti yé ọmọ mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún ẹ tó dá ọ̀run àtayé lónìí pẹ̀lú agbára Jésù, ọ̀pá àṣẹ ìjọba lé wa, mo gbà á. Àdúrà, ọ̀pá ìṣàkóso ọjọ́ gbà á, gbà á by the Spirit. Yes, ọ̀pá ìṣe, ọ̀pá àkóso ilé wa, mo gbà á. In the name of Jesus. In the name of Jesus. I take authority. The staff of authority in my father's house. I take it in the name of Jesus. Kaposata kakata poroko sokotoria. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà, aago tí ń ka ọjọ́ ìnira fún mi, ó yẹ ẹ fọ́. Àrá ọ gbàdúrà, àrá gbẹrẹ fúnfọ́. Wọn a máa gbé aago sílẹ̀ tàbí máa ń ka ọjọ́ ìnira fún yàn. Ẹ gbàdúrà, agogo tí ń ka ọjọ́ ìnira lórí ayé mi, ó yá, ẹ ṣe kí ni o? Àrá fọ́ dànù. Àdúrà. Ah. Agogo tí ẹ fi ń ka ọjọ́ ìnira fún mi, ẹ fọ́ dànù. Bẹ́ẹ̀ ni, ẹ fọ́ dànù, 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 ẹ fọ́ dànù in the name of Jesus. Agogo tí wọ́n fi ń ka ọjọ́ ìnira fún mi, ẹ fọ́. Tí wọ́n fi ń ka ìgbà ìnira fún ayé mi, wọ́n ló kù díẹ̀, wọ́n ní kéètì tó, wọ́n ní ẹ má jà túlẹ̀, ẹ jẹ́ afárá ní díẹ̀ sí agogo, wọ́n kò tí tó. Agogo tí wọ́n fi ń pètò, tí wọ́n fi ń ṣètò àkókò ìnira fún mi, ó yá, àrá kó fọ́ dànù in the name of Jesus. Makata posata kayagara lakaposotoleagaba lezoto barababa katakabo shakata lakaba lagabaka shatalababa. Thank you. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà, gbogbo onígbàjámọ̀ òkùnkùn tí máa ń ránṣọ ìnira fọ́mọ nínú ilé wa, ó yẹ kú. Every occultic tailor, gbàjámọ̀, onígbàjámọ̀ Yorùbá tailor nù, every occultic fashion designer tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀kọ́ máa rán aṣọ ìnira ọdọọdún fún mi, ọ̀ya, ẹ ṣe kí ni o? Ẹ kú. Òpin dé bá yín. Bó ṣe máa wí nù, ẹ ṣíwọ́ ọṣẹ́, ẹ filẹ̀ bora bí aṣọ. Mi ò bá wọn, mi tó bá wọn wọṣọ ìnira mọ́. Ẹ pariwo, gbogbo onígbàjámọ̀ òkùnkùn tí máa ń ránṣọ ìnira fún wọn nínú ilé wa lọ́dọọdún lọ́dọọdún náà ni. Ọwọ́ àgbàdua, àkókò ẹ tó, enough is enough. Ó yá, síwọ́sẹ́ àdúrà. Karabo ṣàtàkàrà. Ikatabo ṣèkìtìlíà. Likatabakabaka ṣàtà. Lekatabaka ṣàtàlà. Makaboko ṣèkàtàlà. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Makapoko sotolia. Thank you, Father. Gbàdúrà, Jésù Olúwa wa. Gbàbí mẹ́ta sí, ẹ̀mí mímọ́ gbé mi dé, gbé mi sí ipò tí ara ò ti ní ní mímọ́ láyé. Àbọ̀ fẹ́ bẹ́ẹ̀, ọjọ́ gbàdúrà yẹn. Ẹ̀mí mímọ́ o, fi ọwọ́ agbára àti àánú rẹ gbé mi sí ipò tí ara ò fi ní ní mímọ́ láyé. Àdúrà lórúkọ Jésù. Gbé ayé mi sí ipò tí ara ò fi ní ní mímọ́ láyé. Ìnira ọ̀dá taraba níyàn èèyàn ṣẹlọ. Olúwa, ẹ̀mí mọ́, gbé mi sí ipò tí ara ò fi ní ní mímọ́ láyé. Taraba sòtòlíà kápò sòtòlíà Yekatalipo sotakayagaba. Gbàdúrà, ẹ̀mí mímọ́, gbé mi sí ipò tí ara òfin ní ní mímọ́ láyé. Ara ò gbọ́dọ̀ ní mímọ́. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan yìí sunkún àti dẹ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ kankan yìí sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mímọ́ láyé. Ìran òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mímọ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Makabo shataka. Lantapo. Ẹ gbàdúrà yẹn, ara ò tún ní mímọ́. Gbé mi sí ipò tí ara ò fi ní mímọ́ láyé. Àdúrà la wá gbà lónìí. Màá kàn sọ̀rọ̀ bíi méjì. Màá dẹ̀ fàṣẹ lé. Thank you, Father. Thank you, Father. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ẹ gbà bíi méjì sí, ẹ sọ fọlọ́run, ẹ̀mí mímọ́ ò tẹ́ pẹpẹ ìtura fún mi látòní lọ. Kí mo wí? Pẹpẹ kí mo pẹ? Pẹpẹ ìtura. Wàá gbàdúrà, ẹ̀mí mímọ́, tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà lórí ilẹ̀ ayé yìí látòní lọ. Àdúrà. Ó yẹ kí wọn náà gbádùn díẹ̀ láyé. Ọmọjọ́ orí ẹ̀ ni ó ti pé 40, 50, tábà fi 20 kún, ó pé 70, ọ̀tán nù. Èyàn ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Sọ fọlọ́, Olúwa, tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà, ọjọ́ ń lọ, ilẹ̀ ń sú tán. Ẹ bá lọ́n sọ̀rọ̀. Olúwa, tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà, mú lè rí iṣẹ́ kankan, ọjọ́ ń lọ. Àwọn èèyàn ń gbádùn láyé yìí o. Tọ́ ọ bá débi táwọn èèyàn ti ń jayé ọba, ẹ̀rù máa bà ọ́. Olúwa, tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. Níbi tí wọ́n ti ń jayé ọba ní Nàìjíríà, lágbàáyé, tí mi ò ní àmúyẹ àti dé, Olúwa, jẹ́ kí àánú rẹ fà mí lọ. Tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. Thank you, Father. Thank you, Jesus. Ó dẹ sọ̀rọ̀, tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. Tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. Tẹ́ pẹpẹ ìtura fún mi látòní lọ. Tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. Build an altar of comfort for me. Tẹ́ pẹpẹ ìtura fún mi. Bá Olúwa sọ̀rọ̀. Bá Olúwa sọ̀rọ̀. Tẹ́ pẹpẹ ìtura fẹ́mi náà. In the name of Jesus. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ní ìparí, sọ fọ́lọ́run àṣẹ tá a fi ṣe nírọ̀rùn. Ọgbọ́n tí mo wí. Àṣẹ tá a fi rí ṣe ní kíni o nírọ̀rùn. Àwọn míì rí ṣe, agbára káká wọn fi rí ṣe. Gbàdúrà. Àwọn míì rí nǹkan ṣe láyé, ṣùgbọ́n ntójú wọn rí wọn. Àwọn gán máa ń sọ pé ntójú mi rí kí n tó ṣe kíni. Ẹlòmíì ra kẹ̀kẹ́ báísíkù, kẹ̀kẹ́ ni kẹ̀kẹ́ rálì rọ́jí. Nígbà tí máa ń sọ ní ah, ntí ojú mi rí kí n tó ra kẹ̀kẹ́ yìí. Àwọn kan sì ra mọ́tò tó ní kẹ́ just a gift. Báyé ṣe rí nù, ìwọ ni kó mú tó bá wù ọ́. Ala ènìyàn, ẹni tó ní agbára àti yan tó wù ní jẹ́bẹ̀, ẹni tó lè yàn iná ń pèlè níyàn, ẹni tó ní àṣẹ láti yàn. Má bá wọn yan orí búsà, má bá wọn yàn láéláé. Ọ̀run kan náà ní Abrahamu lọ àti Lásárù, ṣùgbọ́n ìyàn kálukú wọn yàtọ̀ síra wọn. Ògo ní fọlọ́run lókè wọn. Ó ṣe rere kó rí nǹkan kó lè sàmì ń wò mí. Ó ṣe rere. Ẹ inú kó o ṣe rere làwọn kan ó fi ṣe rere. Tó o bá ṣe rere, o ti bà yé àwọn kan jẹ́ o. Ó ṣe rere. Bẹ́ẹ̀ ni mo ló ṣe rere. Máa sàmì, ó ṣe rere.
Ó ṣe rere. Wọ́n náwó sókè. Ẹ̀mí mímọ́, àṣẹ téèyàn fi rí ṣe pẹ̀lú ìrọ̀rùn, gbé gbé fún ọdún ayé mi báyìí. Àṣẹ téèyàn fi rí ṣe pẹ̀lú kí mo pè é? Ìrọ̀rùn. Àṣẹ téèyàn fi rí ṣe ní ìrọ̀rùn. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ kọ́lé, ìrọ̀rùn. Ó fẹ́ ralẹ̀, ìrọ̀rùn. Ó fẹ́ ra mọ́tò, ìrọ̀rùn. Ó fẹ́, hallelujah, hallelujah. Ó fẹ́ gbéyàwó, ìrọ̀rùn. Ó fẹ́ ìrọ̀rùn. Ó fẹ́ lọ, ìrọ̀rùn, ìrọ̀rùn, ìrọ̀rùn. Tí ẹja máa fi la ibú já, ìrọ̀rùn, ìrọ̀rùn. Ẹlòmíì agbára káká níbi ṣe nǹkan. Ẹ̀gbọ́n tí Paul nígbà tí a fi agbára káká kọjá bẹ̀, a ṣe débùté kankan ń pè yíyanjú. Agbára káká bẹ́ẹ̀ lómi bá fẹ́ sùn báyìí, agbára káká yóò máa ranjú wọ̀nyí nígbà pé ń tọ́ jẹ ọ̀dà oúnjẹ burúkú ló jẹ, búrẹ́dì àti àtẹ̀kọ́. Kí ẹ máa fi búrẹ́dì mú kọ́. Ọlọ́run ṣàánú ẹ̀yàn ọmọ yìí. Kọ́ wa ló dùn búrẹ́dì àtẹ̀kọ́ ọ̀rọ̀ ju bá kàkàkàkàkà ni agbára kàkà. Bọ́lá ń sọ̀rọ̀ níbi tó wà yẹn, àṣẹ téèyàn máa fi rí ṣe pẹ̀lú ìrọ̀rùn, gbé wọ̀ mí, ẹ̀mí mọ́, àdúrà. Masokete puri amasanda. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, àṣẹ tá a fi rí ṣe, àṣẹ ìríṣe nírọ̀rùn, àṣẹ àṣeyọrí pẹ̀lú ìrọ̀rùn, àṣẹ téèyàn fi rí ṣe nírọ̀rùn, gbé wọnú ayé mi. Not every winner labour to win. Some people are favoured to win. Not every champion labour to become a champion. Many are favoured to become a champion. Ìrọ̀rùn ní jẹ́ bẹ́ẹ̀, àṣẹ kan ni, àṣẹ kan ni. Thank you, Father. Thank you, Father. Thank you, Lord. Gbàdúrà. Jésù Olúwa wa. Mo fẹ́ kó sàmì, agbára tí kì í jẹ́ kó rere farahàn nú ayé rẹ̀, ó yá, kó kú lónìí. Ukasaturia. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, agbára tí máa jẹ́ tí máa parí mọ́yàn la, agbára tí kì í jẹ́ kí ire pẹ́ lọ́wọ́ èèyàn nínú ayé rẹ̀, tó bá rà mí ṣe, ó yá, kó kú lónìí rẹ̀. Ayakuliabo ikitusanda àtàlù, agbára tí ń lé ire jìnnà sí ọ, bó o ṣe ń súnmọ́ rẹ ẹni ń jìnnà sí ọ, irú agbára bẹ́ẹ̀, ó yá, kó ṣègbè. Mo ní kó ṣègbè. Bẹ́ẹ̀ ni kó rí. Ìnira ò jẹ́ tiẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sàmì yìí, ẹ̀ tó fìnira lu ayé mọ́, ọkàn yín yóò sì balẹ̀. Bí mo ti wí bẹ́ẹ̀ lọ́ máa rí. Àṣẹ ti bàbá, ti ọmọ, tẹ̀mẹ́mọ́, Jésù Olúwa wa. Kọ́ gbáyà kó ní mo gba ìjọba. Sọ bẹ́ẹ̀ dáadáa. Ìjọba lé wa di tèmi àti ti Jésù. Hallelujah. Ẹ jókòó ṣẹ́jú bíi 15, káwa tó kí wọ́n fàṣẹ dé lé àdúrà wa. Ìwé Jòhánù kínní, ìwé Jòhánù kínní, ìwé Jòhánù kínní, First John, òun ni mo fẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀. Jòhánù kínní orí 5, Jòhánù kínní orí 5, ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ta ni ẹni tó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe? Hallelujah. Ìbéèrè tí mo fẹ́ bi ọ́, màá sì fún ọ ní ìdáhùn gẹ́gẹ́ bí Bíbélì ti fún wa ní ìdáhùn ní òwúrọ̀ yìí, ó ní wípé ta ni ẹni tí ó ṣẹ́gun ayé? Who is he who overcomes the world? Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé? Ṣe rí ayé tí à ń sọ níbí yìí, bíi ọ̀nà mẹ́ta ni a lè pín sí. Number one, à ń sọ nípa ayé ti ìṣẹ̀dá, ti ẹ̀dá, nǹkan tá a dá. I'm talking about the order of creation.
Ayé, the world tá à ń sọ nípa yẹn, we are talking about the order of creation, that is the creatures, that is the earth. Genesis 1:1, láti ti kọ́ ṣe Ọlọ́run dá kẹ́ni o, ọ̀run àtayé. So ayé kan nù tó bá ní inú ayé la wà yìí, that is àwọn atmosphere, hemisphere and the hydrosphere. Gbogbo àwọn sphere mẹ́tẹ̀ẹ̀ta yẹn, that is àwọn ní ayé àkọ́kọ́. Ayé ẹlẹ́ẹ̀kejì ńlá lè pè ní the way of life, the lifestyle. Tẹ́ máa bẹ sọ fún yàn pé irú ayé wo ló ń gbé yìí, wọ́n sọ̀rọ̀ nípa ìhùwàsí, the lifestyle. So the lifestyle, the love and the lust of the world, a lè pè ní ayé pé irú ayé wo ló ń gbé yìí? Ayé tí ń gbé yìí ọmọ dáa. Wọ́n sọ̀rọ̀ nípa ìwà arú ẹni bẹ́ẹ̀. Níbi ẹlẹ́ẹ̀kejì yẹn ń sìn, wọ́n sọ nípa igi, wọ́n sọ nípa ojú ọ̀run, wọ́n sọ nípa ilẹ̀, but wọ́n sọ nípa ìhùwàsí wa, talking about the way of life. Ayé kejì nìyẹn. Now, ayé kẹta tí a ń sọ, ó ní the order of evil, ìyẹn àwọn ẹni bí, àwọn ẹni bí, the wicked one. Ayé náà máa ń pè wọ́n. Ara àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pera wọn ní ayé. Now, tí wọ́n bá wá sọ pé ẹ ah, màmá tí ń lọ yẹn ayé ni o, ẹ mọ̀ tán mi pé ó jẹ́ kí ni o, èèyàn bí ló jẹ́. Tẹ́ bá ní lágbájá o, ayé ni o, ó túmọ̀ sí pé ó jẹ́ ènìyàn bí. Now, ẹ wá wo mẹ́ẹ̀ẹ́ta yẹn, òun la gbọ́dọ̀ ṣẹ́gun, òun la gbọ́dọ̀ ṣẹ́gun, because ayé àkọ́kọ́ tá a pè ní the order of creature, tí igi wà ń bẹ̀, tí omi wà ń bẹ̀, tí ẹja wà ń bẹ̀, tí ẹtu òbèjé wà ń bẹ̀, tí ìnàkí wà ń bẹ̀, tí ìgalà wà níbẹ̀. Bá a bá ṣẹ́gun àwọn nǹkan yẹn, àwọn èèyàn ó lo ewé àti egbò láti fi bà tèèyàn jẹ́. You must overcome the cosmic, I mean the cosmic world. Hallelujah. You must overcome that. Nígbà tí Bíbélì pé ta ló ṣẹ́gun ayé yẹn, ayé àkọ́kọ́ tí mo kọ́ dákọ́ yẹn, ayé nǹkan tá a dá, igi ni, ewé. Of course, ìgbà tí Olúwa kọ́kọ́ dá ènìyàn nínú ọgbà Édẹ́nì, the first dominion tó fún ènìyàn lórí ayé àkọ́kọ́ yẹn ni, ìgbà tó dá gbogbo ẹ̀ tán, ó ní Olúwa pe Ádámù, ó ní, "I give you dominion over all the creatures." Praise the Lord. Lórúkọ Jésù, ó ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ nìkan bá lu ewé tí wọ́n ní lókù táwọn ò fi ba tiẹ̀ jẹ́, ewé ò ní dá wọn lóhùn. Bí wọ́n bá lọ bá egbò sọ̀rọ̀ láti fi ṣọ́ níbi, egbò ò ní dáhùn. Bí wọ́n bá bá ilẹ̀ sọ̀rọ̀ láti fi ṣọ́ níbi, ilẹ̀ ò ní dá wọn lóhùn, nítorí pé ó ṣẹ́gun ayé yẹn. Ayé ẹlẹ́ẹ̀kejì, ó ní ìhùwàsí wa, ó gbọ́dọ̀ ṣẹ́gun yẹn náà. Tí ìhùwàsí rẹ ó bá ṣẹ́gun ìhùwàsí rẹ, o ò lè jẹ́ nǹkan kan láyé, o ò sì lè bá Ọlọ́run pàdé. So when the Bible say, "Who is it that overcome the world?" You must overcome the totality of the world, the entire world. World in terms of the order of creation, world in terms of the lifestyle, and world in terms of the order of wickedness or order of evil. Mo gbàdúrà fún yín pé lórúkọ Jésù, ẹ ṣẹ́gun ayé. So ayé àkọ́kọ́ ni order of creation, Genesis 1:1. Ayé ẹ̀kejì, ó ní the way of life, that is First John chapter 2 verse 15 and 16, tó ní ẹ má ṣe fẹ́ ayé, àbí tó ní the lust of the world, the lust of the world and every other thing, pé ká má ṣe fẹ́. Then number three, the wicked one, the order of evil on earth. Psalm 74 verse 20, ó ní júbà májẹ̀mú ni, nítorí bí òkùnkùn ayé ó kún fún ibùgbé àwọn ìkà. Nítorí wà ń bẹ̀rù Psalm 74 verse 20, ó ní ẹ júbà májẹ̀mú, ibi òkùnkùn ayé ó ló kún fún ibùgbé àwọn ìkà. So ibi tó sókun nínú ayé, ibùgbé ìkà ni. Ẹnìkan ní ṣe bí inú òkun rárá o. Sórí ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ yẹn, ẹni tẹ́jọ wà lọ́fíìsì yẹn, tó rí inú rẹ̀, ọkàn rẹ̀ yẹn, ibi òkùnkùn ayé nìyẹn. Ẹni tó jókòó yẹn, tó rí ní pé ò rí inú rẹ̀ lọ́hùn, inú rẹ̀ ti ń sọ yẹn, ò ní ibi òkùnkùn ayé. So Bible say you should respect the covenant, pé ibi òkùnkùn ayé ó kún fún ibùgbé àwọn ìkà. So the Bible confirm that. So mẹ́tẹ̀ẹ̀ta yìí, you must overcome. O gbọ́dọ̀ ṣẹ́gun. Mo sì mọ̀ pé wàá ṣẹ́gun. Nígbà tí a wá béèrè pé ta lẹni tó ṣẹ́gun ayé yìí, when the Bible say, "Who then overcome the world?" Number one, the Bible say, "Whatever is born of God." Ìwé Jọ́nù kìíní yẹn, orí 5 ẹsẹ̀ 4. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣe kí ni o? Ó ṣẹ́gun ayé. Ẹnikẹ́ni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun kíni o? Ó ṣẹ́gun ayé. Whatever, gbogbo ń tá a bá bí nípa ti Ọlọ́run yẹn ni pé gbogbo ẹni tó bá ti di àtúnbí nínú Ọlọ́run, gbogbo èèyàn la máa ń bí bákan náà. We are born the same thing. We are born by our father, we are born by our mother, but there is need for us to be born again, ká tún wa bí. Irú ẹ̀ ní ẹ̀ Nikodemo wa bá Jésù yẹn tó ní ẹ ẹ ẹ báwo ń ṣe tó ń bí tó máa padà lọ wọnú ìyá àwọn ni. Kò nílò àti wọnú ìyá rẹ̀. All what you need is just to come back to God. Ká bí ọ nípa ti Ọlọ́run, ìyẹn ni pé kó o sọ Ọlọ́run di bàbá rẹ̀, kí Ọlọ́run náà dẹ̀ rí ọ bí ọmọ rẹ̀. And the only way to do that is for you to return back to him and to see him as all in all over your life. Ọ̀nà kan tó lè gbà di ti Ọlọ́run ni wípé tá a lè gbà bí ọ nípa ti Ọlọ́run ni pé kó o padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run, kó o rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́dàá rẹ, kó o rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ní ọ, ẹni tó ní ayé rẹ, kó o wá rí gẹ́gẹ́ bí olùṣàkóso, the controller, the general controller of your life, and you must be ready to obey him as all in all. So ẹni tó bá fẹ́ ṣẹ́gun ayé, you must be born of God. Bẹ́ẹ̀ni, tó bá yẹ pé ìbí màmá rẹ àti bàbá rẹ, ìdàpọ̀ màmá rẹ àti bàbá rẹ nìkan ló ń gbé kí ayé, ayé ò borí ẹ o. Tí ẹ ò bá bí ọ nípa tọlọ́run, wọn ò borí rẹ o. Ordinary ìwo ẹtu lásán, ó fi ba tiẹ̀ jẹ́ o. Ordinary òwú aláǹtakùn, wọn ò fi baṣẹ́ rẹ jẹ́ o. Òwú aláǹtakùn, wọn ò fi baṣẹ́ yàn jẹ́. Tó bá yẹ pé ìbí pé bàá mi bí mi àti màá mi ló ń gbé kí ayé, tó o bá tí ì di àtúnbí, tí a kò bá tí ì bí ọ nípa ti Ọlọ́run, kó o padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kó o jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà, kó o wá sọ Ọlọ́run di bàbá rẹ, kó o máa rí Ọlọ́run bí bàbá rẹ, kó o máa rí Ọlọ́run gẹ́gẹ́ bí entity kan tó wà níbì kan tó ń ṣe ń tó wù, tí ìwọ náà ń ṣe ń tó wù, kó o rí pé ìwọ àti Ọlọ́run kẹ́ ẹ di bàbá àti ọmọ. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Now, ìkejì, who then overcome the world? Àti wò kínní, ẹni tí ohunkóhun tí a bá bí nípa ti Ọlọ́run, ẹnikẹ́ni tí a bá bí nípa ti Ọlọ́run. Ìkejì, he who walk by faith and not by fear. Lẹ́yìn ìgbà tá a bá bí ọ nípa ti Ọlọ́run tán, kó tó lè ṣẹ́gun ayé, you must walk by faith and not by fear. Ìwé Johannu kínní yẹn, orí 5, ẹsẹ̀ 4, ibi tó gbẹ̀yìn yẹn, the latest part, I mean the last part of verse 4, John, First John 5:4c. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa Ọlọ́run ṣẹ́gun ayé, èyí sì ní ìṣẹ́gun tó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. So you must walk by faith, you must live by faith. The Bible says the just shall live by their own faith. Ó ní àwọn olóòótọ́ yóò máa gbé nípa ìgbàgbọ́ wọn. Ará, tí o bá nígbàgbọ́, àwọn nǹkan kéékèèké yẹn yóò lé ọ kúrò nílé. Tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó o nígbàgbọ́ nínú Jésù Kristi, àáyán máa lé ọ kúrò nínú ilé rẹ o. Praise the Lord. Sọgbọ́n tí mo wí, mo mọ̀ ní o ti láwọn kan kúrò nílé o. Ó ti lé àwọn kan kúrò nílé tí wọ́n láwọn rí aáyán ó sùjọ. Wọ́n kàn jí lóru, wọ́n wá rí aáyán, wọ́n á yípo, wọ́n round ní orígun ilé. Ó nígbà tó ń wá kà wọ́n, ó jẹ́ méje. Ó lábàmì àwọn ayanrin lọ́ba sákò lé lóru ní bá ń bọ̀ àṣọ́ọ̀ṣì. Mo ní ẹ pa wọn à, ó lóun ò lè pa wọn. Ó ní òun ò rí bẹ́ẹ̀, òun ò rírú ẹ̀ rí kí aáyán round méje. Mo ní ẹ ṣe biology ni. Tẹ́ bá ṣe biology, táwọn bá fẹ́ gùn, wọn máa so mọ́ra wọn ni. When they want to copulate, wọ́n á so mọ́ra wọn ni. Ara conjugal, ẹ̀rọ mi létí ní biology, we call it conjugal kìnìún kan tí a máa ń ṣe. Ara tí a máa ń ṣe nìyẹn. Màmá ní rọ́ ní sà, bàbá kò rí bẹ́ẹ̀, à n ò rí bẹ́ẹ̀, àgbà wọn ti bí mi, mo ti dàgbà. Àyàn lè kú òlé nítorí àìnígbàgbọ́. Praise the Lord, praise the Lord. Mẹ́kan wá bá mi njọ́ kan, ó ní gbogbo ilé tó bá ti dago kan òru, ó lóun máa ń gbọ́ tí kìnnìkan máa ń rìn kọjá. Mo ní olóńgìní nìyẹn. Ó ní kì í ṣe olóńgìní. Mo ní dà, tó bá ti di òru, ẹ jẹ́ kí kápẹ́ńtà kan wá sùn lé yín.
Kápẹ́ńtà kọ́ wá sunlé yín, tó bá ti dòdò tí má ti rìn, ẹni kí kápẹ́ńtà yẹ o kó ṣe kí ni o, kó gun àjà lọ. Mọ̀mọ́ dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ńgbò di òru, kápẹ́ńtà gbàjà lọ. Kápẹ́ńtà bá rí i pé àwọn òkété ni wọ́n rìn ní kíní. Ńgbò tó jọ́ kejì àbíjọ́ kẹta bí ọ̀sẹ̀ kan ní mọ̀mọ́ bá tún dé pé wọ́n tún rìn káàkiri. Mo ní òkété ń ẹ wàá lọ ra sọ́ọ̀lẹ̀, ẹ kò sí àjà yín. Praise the Lord. Mọ̀mọ́ ní ẹ̀mí Olúwa tẹ̀lé kí wọ́n á sun ṣọ́ọ̀ṣì fún ọjọ́ 7. Mo ní ọ̀dà ààyè ń bẹ máa sùn. Nígbà padà lọ́rẹ́ náà, wọ́n tún bá àwọn òkété, wọ́n ti wá pọ̀ sí dáadáa. Mọ̀mọ́ ẹ ra sọ́ọ̀lẹ̀ ní wọ́n bá ra sọ́ọ̀lẹ̀ yìí. Nígbà tí ètò ọjọ́ kejì báyìí, àwọn òkété ti kú lọ nínú ilé. Téèyàn bá nígbàgbọ́, àwọn nǹkan kéékèèké yẹn ayé ò fi dààmú èèyàn. Wọ́n lé ọkọ sọ́ọ̀bù, wọ́n lé ọkọ òní kíní, wọ́n lé ọkọ sọ́ọ̀bù, wọ́n ní kọ́ máa sun ṣọ́ọ̀ṣì, wọ́n lé ọkọ òní fúláàtì, ọwọ́ máa sun abẹ́ ọ̀gẹ̀dẹ̀. Lórúkọ Jésù Kristi, ogun ò ní borí rẹ o. So you got to have faith. Faith is different from religious belief. Faith is different from religious belief. Tó bá wo Psalm 27, wàá lè gẹ́tì tí mo ń pè ní ìgbàgbọ́ ńbẹ yẹn. Ó sọ̀rọ̀ ìgbàgbọ́ ńbẹ. Psalm 27, Psalm 27. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, from verse 1. Ta ni èmi ó bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn èèyàn búburú àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi lájẹrán mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. These are statements of faith. Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dé sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi ó máa wá kiri, kí èmi kí ó lè máa gbé nínú Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀. Ẹ ké hallelujah. Look at this man. Look at this man. Ó ní Olúwa ní ìmọ́lẹ̀ òun, Olúwa ní ìgbàlà òun, ó lóun kò ní bẹ̀rù. Ó ní Olúwa ní agbára ẹ̀mí òun, ó láyà ò ní fòun. Hallelujah. Amen. Ó nígbà táwọn èèyàn búburú, aláwọn ọ̀tá, àwọn abínúkú tẹ́ máa súnmọ́ òun láti jẹ́ ara, kò lóun ọ̀sà lọ, kò lóun ọ̀sọ̀kun. Ó nígbàgbọ́ pé ó ní wọn ó kọsẹ̀, wọ́n ó ṣe kí ni o, ó ní wọn ṣubú. Number 3, ó ní bógun bá dó tì òun, àyà kò ní fò òun. Ọ̀pọ̀lọpọ̀ wa làyà ń fò nítorí ogun tó dó tì wá. Ọ̀pọ̀lọpọ̀ wa lẹ̀rù ń bà nítorí ogun tó dó tì wá. So láti ṣẹ́gun ayé, you must walk by faith and not by sight. You must walk by faith and not by sight. Nínú ìwé Hébérù orí 11, ó fi hàn wá àwọn pé ìgbàgbọ́ làwọn èèyàn fi gbé ayé. Gbogbo àwọn tá à ń darúkọ wọn nu Bíbélì, Ọlọ́run Abrahamu, Ọlọ́run kìnní kan, Ọlọ́run wá, Ọlọ́run ẹ̀yìn, ìgbàgbọ́ náà fi gbé ayé. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti 32, Hebrew 11:32, Hebrew 11:32, ẹgbọ́n tó wí, èwo ni èmi ó tún máa wí? Nítorí pé àyè kò ní tó fún mi láti sọ ti Gídíónì, ti Bárákù, ti Samsoni àti Jẹ́fta, ti Dáfídì àti Samueli àti ti àwọn wòlíì. Ẹ rí i pé kò dárúkọ àwọn wòlíì, àwọn ẹni nípasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ṣẹ́gun ilẹ̀ ọba, tí wọ́n ṣiṣẹ́ òdodo, tí wọ́n gba ìlérí, tí wọ́n dí àwọn kìnìún lẹ́nu, tí wọ́n pa agbára iná, tí wọ́n bọ́ lọ́wọ́ ojú idà, sorry, tí a sọ di alágbára nínú àìlera, tí wọ́n di akọni ní ìjà, wọ́n lé ogun àwọn àjèjì já sá. Àwọn obìnrin rí òkú wọn gbà nípa àjínde, a sì dá àwọn ẹlòmíràn lóró, wọn kọ̀ láti gba ìdásílẹ̀ kí wọ́n kí ó lè rí àjínde tí ó dára jù gbà. Look at those people. Ìgbàgbọ́, wọ́n dí ẹnu kìnìún, wọ́n gba ilẹ̀ ọba. These are faith of our fathers. Níta fi lè ṣẹ́gun nìyẹn. If you don't have this kind of faith, I assure you, ogun máa borí èèyàn. Ẹni tí ò bá nígbàgbọ́, mo máa ń tẹnu mọ́, it takes lion's heart to have lion's share. Bẹ́ẹ̀ni, ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkó ọ̀nà ayé tá a wà yìí. Your faith must be serious. You must have a desperate faith. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tí àwọn èèyàn máa wò pé yé, wọ́n máa wò pé irú kí lélẹ́yìí. O gbọ́dọ̀ nígbàgbọ́ láti lè borí ayé yìí. Torí tó yẹn bá nígbàgbọ́, tí wọ́n máa ti fẹ̀rù sí ọba yìí, mo sọ fún ọ, kankan máa lé ọkọ ńlé. Bẹ́ẹ̀ ni, àyàn máa lé ọkọ ńlé. Ilé tó kọ́ láǹtakùn, ọ máa léyàn kó ńlé téèyàn bá ṣọ́ra. Hallelujah, glory be to God. So mo gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Ní ìparí, verse, I mean, number 3, He who then overcome the world. Ta ló ṣẹ́gun ayé? Number one, whatever is born of God. Number two, he who walk by faith and not by sight. Number three now, he who believe that Jesus Christ is the Son of God. Ǹjẹ́ sọ yẹn, ó dàbẹ̀ ni pé ó kéré. Ẹ̀já lọ wò ó wọ́n máa ṣètò mọ́ rẹ̀ fún ìwé First John tá a kà yẹn, 5:5, First John 5:5, First John 5:5. Ta ni ẹni tó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe? Ẹ gbọ́ mi lónìí, gbogbo ẹ̀yin olùgbọ́ mi àtẹ̀tẹ̀ wò mí. Jésù kì í ṣe wòlíì Ọlọ́run. He is not one of the prophets. He is not a messenger, one of the messenger. Jesus Christ is the Son of God. Jesus Christ is the Son of God. You better believe this kó o lè bá ṣẹ́gun ayé. Bíbélì wípé ta ni ẹni tó ṣẹ́gun ayé bí kò ṣẹ́ni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe? Eléyìí tí mo sọ yìí, ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ò gbàgbọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ tó wà nù ṣọ́ọ̀ṣì gan míì, wọn ò gbàgbọ́, wọn ò tí ìgbàgbọ́ wọn ò tí ì gbé kán rí pé Kristi, Jésù Kristi yìí, ọmọ Ọlọ́run ni. And the only way tó fi lè mọ eléyìí is by revelation, a personal encounter. Hallelujah. Ìní mo fi ní kì í ṣe nǹkan tó kàn rọrùn, kò ṣe nǹkan tó kàn rọrùn. Kì í ṣe ẹlòmíràn pé ẹ̀bí ká ti gbà pé Jésù Kristi ọmọ, kò rọrùn. Àwọn kan ń bẹ tó o bá sọ létí wọn pé Jesus Christ is the Son of God, ogun bẹ̀rẹ̀ nù, ojú wọn á ti pọ́n, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́. Wọn á ní Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Ọ̀dà ta ló wá bí Jésù? Nígbà tí Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run wọnú ayé Mary lọ, ó dẹ̀ lóyún láì mọ́kùnrin, táwa là á sọ pé ó fún Maria lóyún? It's God. So ó túmọ̀ sí pé the fatherhood, I mean the father, the paternal lineage of Jesus is traceable to God because God caused the pregnancy of Mary without any man. Kò sí a so mo sọ pé it's just by revelation. You can only understand this by revelation. Ẹ̀rí inú ìwé Matthew orí 16, Matthew orí 16, nígbà tí Jésù ń bè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn, Matthew 16, ẹ jẹ́ ká wò, ká wá gbàdúrà ẹyọ kan kí n súre fún wa, kí n dẹ̀ gbọ́ ẹ̀rí rẹ̀ kó tó tó jọ́ 8 lórúkọ Jésù. Bó ṣe máa rí nìyẹn. Matthew 16 ní ẹsẹ̀ 13, ẹ jẹ́ kí n kà fún wa. Nígbà tí Jésù dé ìgbèríko Kesaria Philippi, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Look at that. Jésù fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn sọ ní tí wọ́n mọ̀ nípa àwọn. Wọ́n sì fi fún un pé wọ́n lómìíràn ní Jọ́ọ̀nù Baptist. Ẹ̀rí nǹkan àwọn tí ń tẹ̀lé Jésù nìyẹn, ọdún 3.5 wọ́n fi tẹ̀lé wọn ò mẹ́ntì ṣe. Àwọn kan ní Jọ́ọ̀nù Baptist, àwọn kan wípé Èlíjà ni, àwọn ẹlòmíràn ní Jeremiah tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Ó bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n ta ni ẹ̀yin gangan ń fi mí pè? Verse 16, ta lẹ̀yin gangan ń fi mí pè? Símónì Pétérù dáhùn wípé, Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ṣe. Jésù dáhùn, ó sì fún pé, alábùkún fún ni ìwọ, Símónì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ló fi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Hallelujah. Revelation lèèyàn fi lè dá Jésù mọ̀. You can never know Jesus Christ as Christ. You can never know Jesus as Christ without a revelation. Mo fi máa ń sọ fáwọn èèyàn wípé Jésù táwọn èèyàn fi hàn ọ́ yẹn kò tó. Hallelujah. Jésù táwọn èèyàn fi hàn ọ́, Jésù táwọn pásítọ̀, àwọn bíṣọ̀bù, àwọn primate fi hàn ọ́ yẹn kò tí ì tó bíi kíwọ gangan ní ìbápàdé pẹ̀lú Jésù. Ìyàtọ̀ máa dé bá ìrìn àjò ayé rẹ. Kò ní jẹ́ pé àwọn pásítọ̀ wí pé àwọn wọ́n wí pé wọ́n ṣọ́ọ̀ṣì wa wọ́n wí pé ọ̀rọ̀ wọn wí pé yẹ kọ́. Kò ní jẹ́ pé àáfàá wí pé pásítọ̀ wí pé bíṣọ̀bù wí pé wòlíì wí pé. Tó o bá ti ní tẹ́ ń pè ní a personal encounter with Christ, ìgbé ayé rẹ máa yàtọ̀, wàá sì máa gbé ìgbé ayé aṣẹ́gun. Of course, nígbà míì gan, o lè má nílò anybody láti ṣẹ́gun ayé once you have a personal encounter with Jesus Christ. Àwọn nǹkan mẹ́ta wọ̀nyí ló máa mú kó ṣẹ́gun ayé o, ló máa mú kó ṣẹ́gun ayé o. Number one, a gbọ́dọ̀ bí ọ nípa ti Ọlọ́run.
Number two, o gbọ́dọ̀ máa rìn pẹ̀lú ìgbàgbọ́. And number three, o gbọ́dọ̀ gbàgbọ́, o gbọ́dọ̀ ní nǹkan pè ní personal encounter with Jesus. Ìwọ àti Jésù ti gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ ní ìbápàdé kan. Ìgbà yẹn ni wọn ò sẹ́ni máa ń ṣe fokùn fún Ọlọ́run kó tó sin Jésù mọ́. Ẹni tí ò bá tí ní ìbápàdé pẹ̀lú Jésù kò lè ṣeéṣe, kò lè jọ́mọ ìjọ gidi. Hello? Gbogbo ẹni tí ò bá tí ní personal encounter with Jesus can never be a good member of the church. And that is why we have different kind of people in the church today. Ta ní àwọn karambani, àwọn ọmọ hílàhílo. Ta ní wọ́n church. Why? Because personally they have never encountered Jesus Christ. And that is why today, tó bá ń gbọ́ mi ní ọ̀sán yìí, tí ò tí ì ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ kó o sọ di àdúrà pé Olúwa, èmi náà fẹ́ bá ọ pàdé, mo fẹ́ rí ọ lójúkorojú. It's possible. Mo ti sọ fún ambiri pé there was one man tó wá bá mi. He was a scholar in Islamic religion. Ó dẹ̀ wá bá mi, ó ní, "Sir," ó ní, "mo fẹ́ mọ̀ nípa Jésù." Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún. Ó ní, "Ẹ sà, ń tẹ́ sọ fún mi?" Ó ní, "Mo ti mọ̀ tẹ́lẹ̀." Ó ní, "But I'm not convinced." Ó ní, "But mo fẹ́ kíní kan sọ pé mo fẹ́ mọ̀ nípa rẹ̀." Mo wá ní níbi mo bá dé ní tẹ́mi mọ̀ nípa rẹ̀, mo ti sọ fún ọ. Now mo wá fún un ní prayer point. Mo ní kó lọ sílé, kó wà sincere bó ti wà sincere ní ọ́fíìsì mi, kó lọ sílé lóru ọjọ́ yẹn. Mo ní kó tó di pé yóò sùn, kó kàn sọ fún pé, "Jésù, tó bá jẹ́ pé lóòótọ́ ní gbogbo ohun tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀ yẹn ló jẹ́ bẹ́ẹ̀, fi ara rẹ̀ hàn mí, kó o sọ ohun tó jẹ́ fún mi." Ó ní fúnjọ́ mélòó? Mo ní tó pé lóòótọ́ lọ fẹ́ mọ̀ o, mo ní máa gbà lọ. Nígbà tẹ́yẹ̀ bá gbà tó oṣù kan, tó bá wá sincere, mo ní ó rí ìbápàdé yẹn. Mo ní just make sure that you are sincere about that prayer. Excuse me, sir, jọ alẹ́ ẹjọ́ yẹn, ẹjọ́ kejì ló wá bá mi padà. Ó ní, "Sir," ó ní, "mo mọ̀ lóòótọ́, ọlọ́yin kẹsàn fún mi." Ó ní ògiri ilé mi lanu, ó ní ó sì jáde wá bá mi, ó dẹ̀ ṣàlàyé ara rẹ̀ fún mi. Ó ní mo gbà á gbọ́, kì í ṣẹ̀yin lẹ wàásù fún mi. Ó sọ fún mi nìyẹn. Ó ní kì í ṣẹ̀yin lẹ wàásù fún mi o. Ó ní but mi ní dúró lùi, kò sì dúró lùi. Ó lọ sí Àkúrẹ́, ó lọ sí Àkúrẹ́, ó lọ sí Àkúrẹ́, ó sì lọ darapọ̀ mọ́ Wozem bàbá Ọbádàrè. Ibẹ̀ ló ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti gbóná nú Ọlọ́run. Gbogbo ẹnu mo fi lè sọ. He left this land, he left this Abẹ́òkúta. He had a personal encounter with Christ. You see, tí nǹkan kan ò bá yé ọ nípa Kristi, ó nílò àti argue pẹ̀lú anybody. I challenge you to go and pray and say, "Jesus, fira rẹ̀ hàn mí." If you are doubting our preaching about Jesus Christ, tí òun bá ń doubt ìwàásù wa pé ta ni Jésù, lọ bọ́mọkùnrin yẹn ṣe ṣe pé Jésù, ká ní pé lóòótọ́ ló ń bẹ láàyè, àti pé ká ní pé lóòótọ́ ló jẹ́ ọmọ Ọlọ́run, fara rẹ̀ hàn mí. If you are sincere, you will see Christ. Mo dẹ̀ gba àdúrà fún ọ pé bí o ṣe fẹ́ ní ìbápàdé pẹ̀lú Kristi, o fẹ́ mọ Kristi sí, Jésù yóò farahàn ọ, yóò sì dára fún ọ. Àfi kó o ṣẹ́gun ayé o. Kọ́ gbàyàgbà kó ní màá ṣẹ́gun ayé, torí pé a bí mi nípa ti Ọlọ́run, màá ṣẹ́gun ayé. Ok, sọ pé mo ti ṣẹ́gun ayé nítorí pé mo rìn pẹ̀lú ìgbàgbọ́. Mo ṣẹ́gun ayé, mo ṣẹ́gun ìkà, mo ṣẹ́gun aṣebi, mo ṣẹ́gun ewé àtegbò, mo ṣẹ́gun agbára òkùnkùn, mo ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ ló máa rí fún ọ lórúkọ Jésù Olúwa wa. Dìde níbi tó wà kó gbàdúrà. Agbára láti borí nínú ayé tí Jésù ó fi dé, Olúwa gbé wọ̀ mí. Ó yá, àdúrà. Power to overcome till Jesus come, release upon my life. Malobo shataka. Agbára, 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 agbára tí màá fi borí in the name of Jesus. Agbára tí màá fi borí, agbára tí màá fi borí. Nàbó sotoli àmàkàtúkà sekele. Agbára tí ń borí ayé, mo gbà lónìí. Agbára tí ń borí ayé, agbára tí ń borí ayé in the name of Jesus. Makata pokokotara likato poskentelia yalusata kaporia. Agbára tí ń borí ayé, mo gbàgbára yẹn lónìí in the name of Jesus. Jésù Olúwa wa.
Ará, jẹ́ kí n sọ kíní kan fún ọ. The world is not our friend. It's our enemy. We must fight and overcome. Having known that our citizenship is in heaven, no matter the smile the world puts in your face, world is still a system energized by the devil. Hallelujah. That is my conclusion. I will repeat myself. The world is not our friend. The world is our enemy. We must fight and overcome. Having known, devil, having known that we Christians are not for this world, we are citizenship of heaven. He will fight. And we must fight too and overcome. Listen to me today. No matter the smile, no matter the smile that the world has put in your face, kò ní ṣe ẹ̀rín tí ayé ti fi sẹ́ẹ̀kẹ́ rẹ, ayé èso ọ̀rẹ́ rẹ o. Ayé èso ọ̀rẹ́ rẹ. The system of this world is energized by the devil. But listen to me. You have to overcome. Because the Bible says in John 17, from verse 11 to verse 14, Jesus prayed that God keep them and keep them safe in the world. Because they are not of the, they are in the world, but we are not of the world. Mo fẹ́ kó o gbàdúrà, agbára tí borí ayé, Olúwa gbé wọ̀ mí. Gbàdúrà yìí o. Agbára tí borí ayé. Mo sọ fún wa nípa ayé. Ayé túmọ̀ sí gbogbo nǹkan Ọlọ́run dá, igi, igbó, nǹkan kan. Ìkejì, ayé túmọ̀ sí ìgbé ayé tá à ń wù, ìwà burúkú inú ayé. Ìkẹta, ìwà ibi ayé. Ẹ gbàdúrà, agbára tó borí ayé, Olúwa gbé wọ̀ mí lọ́sẹ̀. Àdúrà. Power to overcome the world. Power to overcome the world. Power to overcome the world. In the name of Jesus. Gbàdúrà yẹn o. Gbàdúrà yẹn, ìṣẹ́jú 2 péré ni. Agbára, agbára tí ń borí ayé. Kàtàbó ṣe kàtàlà. Agbára tí ń borí ayé. Thank you, Jesus. Thank you, Jesus. Jésù Kristi, Olúwa wa. Mo fẹ́ kó o sáré gbàdúrà méjì àbí mẹ́ta yìí. Màá dẹ̀ súre fún ọ kí a tó kúrò níbí. Ogun ọjọ́ ìbí tó ń ja ìṣẹ̀dá mi. Ẹ̀mí Olúwa ní kó o gbàdúrà yẹn. Ogun ọjọ́ ìbí. Àwọn kan ń gbọ́ mi lónìí. Ẹnìkan ń wò mí. Ìwọ ló ní àdúrà yẹn. Ogun yẹn ọjọ́ ìbí ni. Ìwọ náà mọ̀ mọ̀. Wọ́n sọ ìtàn fún ọ. Wọ́n sọ bíbí ẹ ṣe rí. Ìfarahàn ogun yẹn sì wà síbẹ̀. Wàá wá porúkọ Jésù. Tó bá ṣeéṣe níbi tó wà yẹn, wàá kàn gbé ọwọ́ ọ̀tún sórí. Ogun ọjọ́ ìbí tí ń ja ìṣẹ̀dá mi. Ẹ̀mí Mímọ́ ṣẹ́ ọ lónìí. Bó ṣe máa pariwo nìyẹn o. Ẹ̀mí Mímọ́ ṣẹ́ ọ wọlé lónìí. Ogun ọjọ́ ìbí, the battle of my birth, the battle of birth, I overcome you today by the Holy Spirit. Mo ṣẹ́gun ẹ lónìí lórúkọ Jésù. Ó yá, àdúrà. Ah, my God. Ogun ọjọ́ ìbí tó ń ja ìṣẹ̀dá, ta ló ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tó gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni? Mo gbàgbọ́, mo ṣẹ́gun ẹ lónìí. Ogun ọjọ́ ìbí, mo ṣẹ́. In the name of Jesus. Kadobo satakaba keteke broko fatasakatalabo yekete kekekeke polinta seketelia rakatoposiketelia likataka pokoseketelia sheketoria mashakatapolia. In the name of our Lord Jesus Christ. Likapokoskontolia makashetelia. Jésù Olúwa wa, mo pàṣẹ lónìí, ogun ọjọ́ ìbí ṣẹ́ lórí rẹ. Mọ́mì yìí gbàdúrà yìí, sàmì dáadáa, ogun ọjọ́ ìbí ṣẹ́ lórí rẹ. Tó tí bá sàkàlà túrìà. Mo sọ nígbà kẹta lọ́sẹ̀kẹ̀ yìí, ogun ọjọ́ ìbí yẹn ó ṣẹ́ lórí rẹ. Gbàdúrà ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kó gbà.
Ogun tó wọlé pẹ̀lú ohun rere kan. Kí mo wí? Ogun tó bá ohun rere kan wọlé nínú ayé mi. Ogun tó wọlé pẹ̀lú àṣeyọrí kan. Ẹlòmíì lọ ilé ọkọ lógún dé. Ẹlòmíì ọjọ́ orí rẹ̀ ogun yẹn ó bá àṣeyọrí wọlé. Ẹlòmíì ogun ọjọ́ ayé, ọjọ́ ìgbéyàwó lógún wọlé. Ẹ pariwo, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pariwo. Ogun yẹn náà ń pè ní ogun ọjọ́ ayẹyẹ. Ẹ porúkọ Jésù Kristi. Ìwọ ogun tó bá ire kan wọnú ayé mi, ìwọ ogun tó wọlé pẹ̀lú ayẹyẹ, ogun tó bá ọjọ́ ayẹyẹ kan wọlé sínú ayé mi, jáde! Àdúrà. Ayàmàkàlóbo ṣèkìtìlíà. Ogun tó wọlé ní ọjọ́ tí mo gbáyé, ogun tó wọlé ní ọjọ́ tí mo kó lọ sílé mi, ogun tó wọlé ní ọjọ́ tí mo gba promotion, ogun tó wọlé ní ọjọ́ tí mo ṣègbéyàwó ọmọ, ogun tó wọlé tí mo rí iṣẹ́, àá ẹ lè dúró, ó yẹ ẹ jáde. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Arákùnrin yìí sọ̀rọ̀, arákùnrin yìí sọ̀rọ̀. Ẹ jáde. Ogun tó wọlé pẹ̀lú rere kan nínú ayé mi, ó yẹ jáde. Ẹlòmíì gba promotion lógún dé. Ogun ọjọ́ ayẹyẹ, ogun tó bá ceremony kan wọlé. Oh my God, oh my God, ó yẹ jáde in the name of Jesus, in the name of Jesus. Kato prekelibagaba yetore mazantala lebokotobaka santalaba yeketeke prokota kasindelia yekete lekababa iprotopasentelia yekapopolikatata lekopo kambraka sokotayaba yakataporia. Ogun tó wọlé pẹ̀lú ayẹyẹ, ogun pẹ̀lú ayẹyẹ, in the name of Jesus Christ, ó yẹ jáde. Ẹ lè bá mi gbé mọ́, ẹ lè bá mi gbé mọ́, in the name of Jesus. Ogun tó bá ọjọ́ ayẹyẹ wọlé, ó yẹ jáde. Ogun tó bá ọjọ́ ayẹyẹ kan wọlé, ogun tó bá ọjọ́ ìgbéyàwó wọlé, ọjọ́ ìṣílé, ọjọ́ tí mo gba promotion yẹn, ogun tó bá wọlé, ó yá, lórúkọ Jésù Kristi, ó yẹ jáde in the name of our Lord Jesus. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Talent tó ṣẹ́gun ayé, ẹni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run Kristi ṣe. Mo fẹ́ kó o lórúkọ Jésù báyìí, kó o sọ̀rọ̀, kó o ní ogun tí kì í jẹ́ kí agbára sí fún mi mọ́ ní ìkóríta àṣeyọrí. Agbára ogun kan máa ń mẹ́tọ́ pé téèyàn bá ti fẹ́ dé kóríta àṣeyọrí, bẹ́ẹ̀ ni yóò kàn kó rẹ̀wẹ̀sì báyàn lèyàn ní ọ̀bá ní ságbára mọ́. Wọn ní àwọn sì ti fẹ́ ṣe tán o, ọ̀bá ságbára mọ́. Ogun yẹn ní máa ń mú kọ́mọ ka ìwé dé 400 level yunifásitì, káwọn òbí ẹ̀ kàn kú lójijì, kọ́ wa mọ́ rẹ̀ tí ó gba sanwó sukùl fáìnà yá mọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fọlọ́run, ogun tí kì í jẹ́ kó sí agbára fún mi mọ́ ní àkókò ìṣeré mi, ẹ parẹ́. Mo ṣẹ́gun yín lónìí. Àdúrà. Ẹ ogun yẹn máa kó ìrẹ̀wẹ̀sì báyẹn ní kòríta àṣeyọrí. Kalabo ṣètìkìlìà. Kalabo sotoria. Leketekekeboroko seteria. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. In the name of Jesus. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Látòní lọ, ogun tó bá ọjọ́ ire kan wọnú ayé rẹ̀, ó yá kó ṣẹ́. Ah, my God, my God, my God, my God, my God. Ọ̀dà tẹ́wọ́ mọ níbi tó bá wà yẹn, máa sàmì, kọ́ máa tẹ àmì, kí máa rí kámi yẹn máa ró gbà lórí ẹ̀rọ gbà, kí máa gbọ́ ń bì. Mo pàṣẹ, àlógun tó bá ọjọ́ ayẹyẹ wọlé. Ìwọ náà fura pé níjọ́ tó ṣègbéyàwó ọmọ ni wàhálà yẹn dé. Ìwọ náà fura pé níjọ́ tó dígbéga yẹn ni àìsàn dé, kò ní kú fọ̀ lánàá ni. Káwùlì tẹ̀ pòhólì àgàgàbà. Ogun yẹn mo ní kó ṣẹ́. Lórúkọ Olùgbàlà. Ogun tó bá ọjọ́ ẹ̀yẹ kan wọnú ayé rẹ kó jáde. Báyìí ni mo kéde, òpó tó gbé ogun ayé rẹ ró kó yẹ̀ lónìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo ẹni tí ọ̀tá rẹ fi ọ̀rọ̀ rẹ lọ̀, tí wọ́n wá ń dán agbára wọn wò lára rẹ, gbogbo àwọn ìkà tí ọ̀tá rẹ fi ọ̀rọ̀ rẹ lọ̀, tí wọ́n wá ń táàkà agbára lára rẹ, látòní lọ, gbogbo ohun tọ́lọ́run dá kó gbógun tì wọ́n. Kó ṣe rere, kó ṣẹ́gun ayé, kó rẹ́yìn òdì, kó borí. Àlá burúkú yẹn ò ní ṣẹ mọ́ ọ la, torí pé a kọ pé ìmọ̀ náà ò ní dúró, àbá náà ò sì ní jọ. Àìsáyà orí 7 ẹsẹ̀ 7, àbá náà kò ní ṣẹ. Gbogbo àlá burúkú tó láyẹn, ọ̀run yí dànù. Ogun tó bá ojú oorun wọlé, kí mọ́lẹ̀ kó lé jáde, kó dòmìnira. Àìsàn kánsà tí ń rúgbó bọ̀ inú ayé ọmọbìnrin, ní orúkọ Jésù, ó yá gbẹ. Gbogbo ntọ́, gbogbo ibi tó ti ń tẹ̀ tí ń ro ọ́ yẹn, tó ti ń rí àpẹẹrẹ lọ́ǹpù níbẹ̀, tí wọ́n sọ pé ẹ yá gbàdúrà fún kánsà, ọ̀dà gbọ́ lónìí. Mo dúró ní orúkọ Olúwa, ọba tó dá ọ̀run àtayé. A kọ wípé àyà yóò pàlejò, wọ́n fi bẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Àlejò ní ẹ̀mí burúkú yẹn, mo pàṣẹ, ó yá kó jáde báyìí, kẹ́ ẹ di òmìnira. Ọ̀dà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, ìṣòro, orísun ìṣòro ayé yín kó gbẹ dànù. Orísun ìṣòro ayé yín kó gbẹ dànù. Orísun ìṣòro ayé yín kó gbẹ dànù. Kẹ́ ẹ di òmìnira. Bí mo ti wí bẹ́ẹ̀ lọ máa rí. Ẹ ṣe rere. Kílẹ̀ tó sú ẹ jẹ́rìí. Ògo fọlọ́run lókè ọ̀run. Ó yá, tẹ́wọ́ síwájú kó béèrè fún ìyanu. Ìyanu tó fẹ́, ṣẹ́jú kan, béèrè fún ìyanu tó fẹ́. Ìyanu, ìyanu tó béèrè fún. Ìyanu tó fẹ́ yẹ kó béèrè fún.